Kọ́ríńtì kínní orí 3 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 23. Ará, èmi kò sì lè bá yín sọ̀rọ̀ bí àwọn tí ṣe ti ẹ̀mí, bí kò ṣe bí àwọn tí ṣe ti ara, àní bí àwọn ọmọ ọwọ́ nínú Kristi. Wàrà ni mo ti fi bọ́ yín, kì í ṣe oúnjẹ, nítorí ẹ kò tí ì lè gbà á, nísinsìnyí náà ẹ kò tí ì lè gbà á. Nítorí ẹ̀yin jẹ́ ti ara síbẹ̀, nítorí níwọ̀n bí ìlara àti ìjà àti ìyapa bá wà láàárín yín, ẹ̀yin kò ha jẹ́ ti ara, ẹ kò ha sì ń rìn gẹ́gẹ́ bí ènìyàn? Nítorí nígbà tí ẹnìkan ń wí pé, èmi ni ti Pọ́ọ̀lù, tí ẹlòmíràn sì ń wí pé, èmi ni ti Àpólò, ẹ̀yin kò ha ṣe ènìyàn bí? Kí ni Àpólò ha jẹ́, kí ni Pọ́ọ̀lù sì jẹ́? Bí kò ṣe àwọn ìránṣẹ́ nípasẹ̀ ẹni tí ẹ̀yin ti gbàgbọ́, àti olúkúlùkù gẹ́gẹ́ bí Olúwa ti fún un. Èmi gbìn, Àpólò ń bomirin, ṣùgbọ́n Ọlọ́run ní ń mú ìbísí wá. Ǹjẹ́ kì í ṣe ẹni tí ó ń gbìn nǹkan kan, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ń bomirin, bí kò ṣe Ọlọ́run tí ó mú ìbísí wá. Ǹjẹ́ ẹni tí ń gbìn àti ẹni tí ń bomirin, ọ̀kan ni wọ́n jásí, olúkúlùkù yóò sì gba èrè tirẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tirẹ̀. Nítorí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run li àwa. Ọgbà Ọlọ́run ni yín, ilé Ọlọ́run ni yín. Gẹ́gẹ́ bí oore-ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún mi, bí ọlọ́gbọ́n ọ̀mọ̀lé mo ti fi ìpìlẹ̀ sọlẹ̀, ẹlòmíràn sì ń mọlé e, ṣùgbọ́n kí olúkúlùkù kíyèsára bí ó ti ń mọlé e. Nítorí ìpìlẹ̀ mìíràn ni ẹnìkan kò lè fi lélẹ̀ ju èyí tí a ti fi lélẹ̀ lọ, tí í ṣe Jésù Kristi. Ǹjẹ́ bí ẹnikẹ́ni bá mọ wúrà, fàdákà, òkúta iyebíye, igi koríko, àkéekù koríko lé orí ìpìlẹ̀ yìí, iṣẹ́ olúkúlùkù ènìyàn yóò hàn, nítorí ọjọ́ náà yóò fi hàn, nítorí pé nínú iná li a ó fi hàn, iná náà yóò sì dán iṣẹ́ olúkúlùkù wò irú èyí tí ṣe. Bí iṣẹ́ ẹnikẹ́ni tí ó ti ṣe lórí rẹ̀ bá dúró, òun ó gba èrè. Bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná, òun ó pàdánù, ṣùgbọ́n òun tìkára rẹ̀ li a ó gbàlà, ṣùgbọ́n bí ẹni ńlá iná kọjá. Ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run li ẹ̀yin ṣe, àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín? Bí ẹnìkan bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, òun ni Ọlọ́run yóò parun, nítorí pé mímọ́ ni tẹ́ḿpìlì Ọlọ́run èyí tí ẹ̀yin jẹ́. Kí ẹnikẹ́ni má ṣe tan ara rẹ̀ jẹ. Bí ẹnikẹ́ni nínú yín láyé yìí bá rò pé òun gbọ́n, ẹ jẹ́ kí ó di aṣiwèrè kí ó lè bá a gbọ́n. Nínú ọgbọ́n ayé yìí wèrè ni lọ́dọ̀ Ọlọ́run, nítorí a ti kọ pé, ẹni tí ó mú àwọn ọlọ́gbọ́n nínú àrékérekè wọn. A sì tún kọ pé, Olúwa mọ èrò inú àwọn ọlọ́gbọ́n pé asán ni wọ́n. Nítorí náà kí ẹnikẹ́ni má ṣe ṣògo nínú ènìyàn, nítorí tiyín li ohun gbogbo. Ìbá ṣe Pọ́ọ̀lù tàbí Àpólò tàbí Kéfà tàbí ayé tàbí ìyè tàbí ikú, tàbí ohun ìsinsìnyí tàbí ohun ìgbà tí ń bọ̀, tiyín ni gbogbo wọn. Ẹ̀yin sì ni Kristi, Kristi sì ni ti Ọlọ́run.